A kú dédé àsìkò yìí, yóò rọrùn fún wa láṣẹ Elédùà. Ìròyìn fẹ́lifẹ́li náà ló ń dé sí ojú amóhùnmáwòrán yín láti lè ṣe wa Ìròyìn Fẹ́lifẹ́li Online TV. Lónìí ti ṣe ọjọ́ Tuesday, ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 15 nínú oṣù kẹwàá ọdún 2024. Fúnmi Adénúgà ní oníròyìn. Kẹ́ ẹ tó gbọ́ ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́, ẹ jẹ́ ká dé òkè lọ́hùn, à ń darí padà bọ̀ wá.
Ìròyìn Fẹ́lifẹ́li TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà, máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà, ìròyìn fẹ́lifẹ́li ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkìtì tó tún jẹ́ ọ̀kan nínú ọmọ ẹgbẹ́ òṣèlú PDP, Peter Ayọ̀délé Fáyọ̀ṣe mà ló ti sọ di mímọ̀ wípé ìyanu nìkan ló lè jí ẹgbẹ́ òṣèlú PDP padà bọ̀ sí àyè láti lè jẹ́ kí ẹgbẹ́ òṣèlú ọ̀hún kó tún máa ṣe déédé àti dáadáa síwájú sí i. Fáyọ̀ṣe èyí tó sọ̀rọ̀ lásìkò tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lóríléeṣẹ́ amóhùnmáwòrán kan lópin ọ̀sẹ̀ tó kọjá yìí ló ti tẹnu bọ̀rọ̀ àwọn rògbòdìyàn wàhálà àwọn làásìgbò èyí tó ń jẹyọ nínú ẹgbẹ́ òṣèlú PDP lọ́wọ́ báyìí, tó sì ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí adẹ́nà ohun rere nínú ẹgbẹ́ òṣèlú náà. Fáyọ̀ṣe sọ di mímọ̀, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà èyí tó yẹ kí wọ́n dá sí ọ̀rọ̀ náà ni wọ́n fi ọwọ́ lẹ́rán tí wọ́n ń wò ṣe, wọ́n sì ní àgbà kì í bẹ lọ́jà kórí ọmọ tuntun wọ́. Ó ní lọ́wọ́ tá a wà yìí, àwọn àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú PDP ní orí ti wọ́ báyìí látàrí wípé wọ́n lajú sílẹ̀, wọ́n jẹ́ kí tàlùpọ̀n kò wọ́. Ó wá ṣe àpèjúwe bí ọ̀rọ̀ ọ̀hún ti rí. Ó ní àti orí báyìí lẹja ti ń bàjẹ́. Ó ní bí ẹja bá sì ti bàjẹ́ ní orí, gbogbo ara ẹja yòókù òun ló ti di ọ̀bùn o. Fáyọ̀ṣe wá ní bí nǹkan ti ń lọ yìí, àfàìmọ̀ ní ẹgbẹ́ òṣèlú PDP ní òní dìtàn lórílẹ̀‐èdè yìí bí wọ́n bá kọ̀ láti tètè wá wọ̀rọ̀ kan fi ṣàdá lórí làásìgbò wàhálà èyí tó ń jẹyọ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Lákòótán nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní kì í ṣe wípé bóyá òun fẹ́ díje dupò kankan tàbí òun fẹ́ di ipò kan mú nínú ẹgbẹ́ òṣèlú PDP tàbí láti jẹ́ alága ẹgbẹ́ òṣèlú náà ló mú òun sọ èyí. Ó lóun ò ní ìfẹ́, òun ò sì ṣetán báyìí láti dipò kankan mú nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ó ní ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ ní a máa sọ òun, nítorí bá a wí a ó kú, bá òwí náà a ó rọ̀rùn, gẹ́gẹ́ bí Fáyọ̀ṣe bó ti sọ ọ̀rọ̀ ọ̀hún di mímọ̀. Lórí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná orílẹ̀-èdè Nàìjíríà báyìí, àjọ èyí tó ń pín iná lórílẹ̀-èdè tó jẹ́ ti ìjọba, àwọn mà ní wọ́n ti sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè Togo àti orílẹ̀-èdè olómìnira Benin ni wọ́n ń jẹ orílẹ̀-èdè Nàìjíríà ní mílíọ̀nù 5.7 owó dọ́là báyìí, gẹ́gẹ́ bí owó iná tí àwọn orílẹ̀-èdè náà tí wọ́n ń lò lápá kan nínú orílẹ̀-èdè ọ̀hún. Gẹ́gẹ́ bí àjọ tó ń pín iná eyín Nigerian Electricity Regulatory Commission NRC ló sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ wípé ìdákejì nínú ọdún yìí tá a mọ̀ sí second quarter nínú ọdún 2024, wọ́n ní owó tí orílẹ̀-èdè Togo àti orílẹ̀-èdè lómìnira Benin tí wọ́n ń jẹ Nàìjíríà òun ló lọ sí bíi mílíọ̀nù 15 náírà ó lé, ṣùgbọ́n wọ́n ní nínú mílíọ̀nù 15.6 owó dọ́là ọ̀hún ni wọ́n ti san mílíọ̀nù 9.8 owó dọ́là, $9.8 million, òun ni wọ́n ti san nínú rẹ̀, tí owó wọn sì kù mílíọ̀nù 5.7 owó dọ́là ilẹ̀ òkèrè tí wọ́n yóò san. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún ti wá jáde, wọ́n ní àwọn iléeṣẹ́ kan èyí tí wọ́n ń pè ní Para SB eléyìí tó wà ní orílẹ̀-èdè olómìnira Benin, àwọn náà wọ́n jẹ owó, àti àwọn iléeṣẹ́ yòókù tó wà ní orílẹ̀-èdè Togo àti orílẹ̀-èdè Benin, àwọn ni wọ́n ń jẹ òbítíbitì owó ọ̀hún, tí àjọ tó sì ń pín iná lórílẹ̀-èdè yìí ni bí wọ́n bá kọ̀ láti tètè san owó náà, ó ṣeé ṣe o kí àwọn kí wọ́n já iná èyí tó lọ sí àwọn àyè ọ̀hún tí wọ́n ti ń lo náà ní orílẹ̀-èdè méjèèjì èyí tí ìròyìn mẹ́nubà yìí. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní òòṣà bò ó lè gbè mí ṣe mí bò ó ti bá mi, àti wípé bí ẹ̀bìtì ò bá pa ẹranko yóò fi ẹ̀yìn fún ẹlẹ́yìn ni. Wọ́n ní ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí ó ti tó àpérò ọmọ eriwo, torí pé àìláṣọ ọlọ́run pàká ó tó àpérò fún ọmọ eriwo ni.
Àjọ kan tí wọ́n pè ní SERAP, àwọn mà ní wọ́n ti ránṣẹ́ ìkìlọ̀ pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n sọ jáde fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu wípé kí ló dé, a kì í so ẹran mẹ́ran kó kankan pa o. Wọ́n ní bí nǹkan ò bá yé èèyàn, èèyàn á máa béèrè lọ́wọ́ àwọn tí wọ́n ní ìmọ̀ ni lórí ọ̀rọ̀ epo bẹtiróòlù eléyìí tí àjọ NNPCL tí wọ́n fi owó kún. Àjọ SERAP ní irú èyí ò ṣẹlẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Lótìtọ́ àti lódodo làwọn ìjọba tí wọ́n bá ń bọ́ sí ipò ni wọ́n máa ń ṣe àyípadà iye tí wọ́n ń ta jálá epo bẹtiróòlù àti dísù. Wọ́n ní ṣùgbọ́n àkàrà ó di ọtẹ̀ akáyìn ńlá àkàrà dohun tó léegun o. Wọ́n ní láàrin oṣù kan ṣo, iléeṣẹ́ NNPCL ni wọ́n ti fi owó kún owó epo bẹtiróòlù lórílẹ̀‐èdè Nàìjíríà tírú rẹ̀ ò sì wáyé yìí. Àjọ SERAP wá sọ fún ààrẹ Tinubu wípé ẹ̀bẹ̀ kọ́ o, àwọn ń sọ ni nítorí pé àwọn gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ kí ààrẹ Tinubu tètè dá kinní ọ̀hún padà sí bó ti bá a, pé bí ètò ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà ò bá yé èèyàn, èèyàn máa bèèrè lọ́wọ́ àwọn tí wọ́n ti ní ìmọ̀ lórí rẹ̀ ni. Wọ́n ní Tinubu tó débẹ̀, èyí tó fi ẹ̀gàn tó ti gbàgbé wípé ẹ̀gàn ló fi gun ẹṣin tó sọ ìpàkọ́ sẹ́yìn. Wọ́n sì ní bí àlọ́ bá lọ, àbọ̀ ń bọ̀ ni o. Àjọ SERAP nínú ìwé kan jànrànjànràn èyí tó jáde tó ti ọ̀rọ̀ tí wọ́n sọ síwájú láti ọwọ́ ẹni tó jẹ́ igbákejì olùdarí àjọ SERAP ọ̀hún, eyín ọ̀gbẹ́ni Kọ́láwọlé Olúwadáre, èyí tó sọ ọ̀rọ̀ náà lórúkọ àjọ ọ̀hún ni wọ́n ní àwọn ọ̀rọ̀ Tinubu ní láti tètè gbé ìgbésẹ̀ nítorí kí akámọ́nkóbò kó sì wá wọ̀rọ̀ kan fi ṣàdá lórí ọ̀rọ̀ náà, nítorí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọ̀rọ̀ ọ̀hún ti ń bẹ nílé ẹjọ́, ṣùgbọ́n ibi ó wá gbà yìí ó jẹ́ nǹkan tó burú jáyè. Àwọn ò sì fẹ́ nǹkan kan ju wípé bí ẹ̀bìtì bá ti kọ̀ láti pẹ̀ràn kó fi ẹ̀yìn fún ẹlẹ́yìn, bí ọwọ́ ò bá ṣe ṣán àákàborí ni. Wọ́n ní kí Tinubu kó wá wọ̀rọ̀ kò fi ṣàdá lórí bí ó ṣe gbé iye tí wọ́n ń ta jálá epo bẹtiróòlù wálẹ̀ dáadáa tí yóò di ìrọ̀rùn lórílẹ̀‐èdè yìí, èyí tó mú ìnira bá àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Arákùnrin kan rèé, ẹni ọdún 45, eléyìí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Kazeem, òun mà ní wọ́n ti ní ó bẹ́ sí odò tó sì gbabẹ̀ tó di èrò ọ̀run látàrí oògùn olóró kan eléyìí tí wọ́n ní Kazeem ó lò. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún ti jáde, Kazeem kan tí wọ́n ló bẹ́ sínú odò èyí tó pè tí wọ́n ń pe orúkọ odò ọ̀hún ní odò Tẹ́ǹtẹ̀ tó ń bẹ nínú ààlà ìpínlẹ̀ Èkó àti ìpínlẹ̀ Ògùn ni wọ́n ní odò ọ̀hún wà. Gẹ́gẹ́ bí ìròyìn ti gbé jáde lọ́jọ́ Jímọ̀ tó kọjá ní nǹkan bí aago 11 òwúrọ̀ náà ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ lẹ́yìn tí Kazeem tó lo oògùn olóró kan tí wọ́n ń pè ní Colorado. Wọ́n ní ní gẹ́rẹ́ tó gbé Colorado yìí lura ń ló bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́nranwọ̀nran. Wọ́n ní ṣàdédé ní Kazeem bẹ́ẹ̀ wò sílẹ̀ ń ló kéré mọ́lẹ̀ bí ìgbèyàn fẹ́ sáré fún Òlímpíìkì. Wọ́n ní eré lẹ́ẹ̀lẹ́ẹ̀lẹ́ ní Kazeem ń bá lọ. Gbogbo akitiyan àwọn èèyàn láti di Kazeem tó lo Colorado láti dùn ún kí wọ́n lè lébà, wọ́n ní àfi bí ìgbà tí afẹ́fẹ́ ń fẹ́ ni o, wọn ò rí mú, àfi ṣọ̀lọ̀ sínú odò tí wọ́n pè ní odò Tẹ́ǹtẹ̀ tó ń bẹ láàrin ìpínlẹ̀ Èkó àti ìpínlẹ̀ Ògùn. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó SP Benjamin ó fi ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ wípé lótìtọ́ àti lódodo iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti gbọ́ sí ọ̀rọ̀ náà lẹ́yìn tí Kazeem gbé Colorado lura ìní wọ́n ní ó sáré lẹ́lẹ́ o tó sì bẹ́ sínú odò náà. Nínú ìròyìn amúlùúdùn, gbajúgbajà òǹkọrin fújì ni Táyé Àkàndé tí gbogbo èèyàn mọ̀ sí Táyé Currency, òun mà ló ti tọrọ àforíjì lọ́wọ́ Wàsíù Alábí Pasuma ọmọ ìyàwó ànábì látàrí awuyewuye kan èyí tó wáyé láàrin Wàsíù Alábí Pasuma, Táyé Currency àti àwọn olórin ọ̀jẹ̀ wẹ́wẹ́ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, èyí tí wọ́n ní Táyé Currency ó sọ̀rọ̀ àbùkù bá Pasuma nínú àwọn orin rẹ̀ kan àti àwọn ọ̀rọ̀ kan èyí tó fi léde lórí ìkànnì ayélujára. Ṣùgbọ́n Yorùbá bọ̀, wọ́n ní bí ẹlẹ́ṣẹ̀ bá ti mọ ẹ̀ṣẹ̀ rẹ̀ kì í pẹ́ lórí ìdọ̀bálẹ̀. Wàyí o, Táyé Currency ti wá tọrọ àforíjì lọ́wọ́ Wàsíù Alábí Pasuma wípé àwọn ènìyàn ni wọ́n ń ṣe ọ̀rọ̀ ń gbé síta àti pé àwọn olólùfẹ́ àwọn lótìtọ́ wọ́n ní ìfẹ́ àwọn tọkàntara dénú, ṣùgbọ́n fún ọ̀pọ̀lọpọ̀ gbà ni wọ́n máa ń dá rògbòdìyàn wàhálà sílẹ̀ láàrin àwọn olórin méjì mẹ́ta tí wọ́n sì máa ń ṣe ọ̀rọ̀ gbé síra wọn o.
Táyé Currency ní ọ̀tọ̀ lohun tó ń gbà lérò nínú orin ọ̀hún àti àwọn ọ̀rọ̀ tóun sọ jáde. Ó ní ṣùgbọ́n àwọn olólùfẹ́ àwọn ni wọ́n yí ọ̀rọ̀ ọ̀hún tí wọ́n yí mọ́ òun lọ́wọ́, àti àwọn olórin ọ̀jẹ̀ wẹ́wẹ́ kan èyí tí wọ́n ń wo àwòkọ́ṣe Wàsíù Àlàbí Pasuma, tí wọ́n sì ń gbà wípé Wàsíù Àlàbí Pasuma ńlá síwájú àwọn nínú ìlànà àti ọ̀nà tí wọ́n ń gbà kọ orin fújì tiwọn o. Ṣùgbọ́n báyìí, Táyé Currency tó jẹ́ ọ̀kan nínú àwọn tí wọ́n ń kọrin fújì ní orílẹ̀-èdè yìí ti wá tọrọ àforíjì lọ́wọ́ bá Wàsíù ọmọ ìyàwó ànábì Wàsíù Àlàbí Pasuma, èyí tó jẹ́ ọ̀gá ńlá fújì nínú orin. Ó ti wá tọrọ àforíjì lọ́wọ́ rẹ̀ wípé kó dákun kó dábọ̀, kì í ṣe wípé ohun tí wọ́n ń rò ní nǹkan tí òun ṣe o. Ó ní àwọn olólùfẹ́ àwọn tí wọ́n ń gbọ́ orin fújì ni wọ́n ń ṣe ọ̀rọ̀ ọ̀hún gbé síra wọn, gẹ́gẹ́ bí Táyé Currency ti wá sọ, tó sì tọrọ àforíjì èyí tó bẹ àwọn àgbààgbà lágbolé fújì àti àwọn alátìlẹyìn wọn wípé kí wọ́n dákun dábọ̀, kí wọ́n bá òun bẹ Wàsíù Àlàbí Pasuma ọ̀gá ńlá fújì lórí àwọn ọ̀rọ̀ náà, wípé ọmọdé ò ní mẹ̀kọ jẹ kó mára lọ́wọ́. Òlákòótán nínú ọ̀rọ̀ Táyé Currency tí ń kọrin fújì èyí tó fi ilẹ̀ Ìbàdàn ṣe bùgbé, tí wá sọ fún àwọn olólùfẹ́ wípé kí wọ́n dákun jọ̀wọ́, kí wọ́n máa ṣe ń to ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Èní la rí, kò sí ẹni tó mọ̀lá. Ẹ̀yin èèyàn wa, ìròyìn wa fún tòní òní jù báyìí lọ. Títí ojúmọ́ ọ̀la tẹ́tùmọ̀ láǹfààní láti gbọ́ tún rè míì. Mo gbà á ládùúrà yìí pé ìbànújẹ́ ò ní kàn wá, ọjọ́ ayọ̀ wa kò ní dọjọ́ ìbànújẹ́. Fúnmi Adénúgà lẹni tó múròyìn wá sí ojú amóhùnmáwòrán yín. Ẹ ṣeun gan ni o.
Ìròyìn fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà. Máa wò ó lóòrèkóòrè.